Ẹ bò, àwọn tá ló sọ pé ó fẹ́ serve ní àwọn special days yẹn náà?
Àwọn Mr. Akànní, ọ̀rẹ́ wa láti Ireland. Jọ náà.
Pẹ̀lú ẹja tútù yẹn náà, ṣáwọn náà ló máa ní?
Ẹran ọ̀gbẹ́ yẹn bá mi, àwọn ọ̀rẹ́ ọkọ mi kan níbẹ̀.
Problem ṣé anyway ṣá ń bọ, èmi náà ò tí ì jẹun, òun ti ń rẹ̀ mí.
Lọ jẹun rẹ́kẹ̀ Ọ̀rẹ́ nìkan.
Pẹ̀lú mi. Pẹ̀lú mi, pẹ̀lú mi, ẹ jọ̀ọ́ ń torí Ọlọ́run, ẹ ṣe bó bá yẹ kẹ́ ẹ ṣiṣẹ́, ẹ jọ̀ọ́ ń torí Ọlọ́run.
Mo ń ṣe dáadáa náà, bọ̀ mo kàn ṣáà.
Kó máa ṣe bó bá yẹ kó ṣe o, kó ṣe bó bá yẹ kó ṣe kẹ̀. Kó máa ṣe bó bá yẹ kó ṣe, ó máa ṣe é ní àgbà tó kó tó tó how many minutes wàá gbé ẹja ti tán, kìíní kan ti tán. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ní sùúrù pẹ̀lú mi, ìjà kọ́. Ah, èwo ni kìlómì? Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, èmi dábọ̀, èmi dá everybody mọ̀, ṣó ti yé? So èmi máa bọ́lẹ̀ ń sìn, so mo máa lọ fi àwọn tó bá yẹ kó serve ní ẹja, tó bá yẹ kó serve nígbà, máa lọ fi wọ́n wọ̀n ẹ̀ lẹ́yìn kọ̀ọ̀kan.
Gba síbí lọ́wọ́ olópò kò gbà yẹn, mi ò understand.
Ah,
Báwo lè máa sọ pé
Ṣé mo ti wá sọ̀rọ̀ tó pọ̀ jù sí ni? Mo ní pé mo máa lọ fa àwọn tó máa nǹkan tó máa ń sun mi lọ́rọ̀ ẹ nìyẹn.
Lady Ṣàtà yẹn, ó ń wojú sáàfù mẹ́rin.
Ṣé o tún ti ń gbọ́? O tún ti ń gbọ́ nǹkan tí mò ń sọ nìyẹn. Wọ́n máa wojú serve. Èèyàn mélòó ló ń dá mọ̀? Wọ́n máa wojú Ṣé o ṣàǹtẹ̀ kan ni wọ́n máa dán oúnjẹ káàkiri?
Orí ẹ̀ ò pè ní.
Ṣebí àwọn server ló máa, àwọn èèyàn rẹ̀ dẹ́ anybody mọ̀. A ní láti ní sùn.
Ẹ má worry, ay.
Ẹ?
Ìwọ ló bá mi arrange yẹn.
Ẹ, nǹkan tí mò ń sọ fún ẹ.
Arrange, okay, mi tí mo ti wá rìn kiri láti. No, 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 no.
Mo máa kó mo máa fi wọ́n wẹ̀ náà ní náà. Kí ló ń ṣe é tó tẹ́ fún mọ́lẹ̀ báyìí?
Pẹ̀lú mi, ìwọ.
A ní mo máa kàn jẹ́ kó mọ àwọn tó máa serve nílé ìrìn ẹran ojú tó rànjú yìí.
Ẹ stop now. Pẹ̀lú mi, ìwọ wà ní in charge oúnjẹ tìyàwó, jẹ́ kó wà ní in charge, ṣe bọ́ ọ̀rẹ́ ni.
Ó dẹ̀ mi àyè obìnrin gan, wàhálà yìí máa ń pọ̀ jù.
Ẹ jọ̀ọ́, mo fọlọ́ bẹ̀ yín náà, ẹ stop.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Mo ti gbọ́, mi ò bínú náà, ṣé mo fẹ́ máa bá yín jà ní?
Jẹ́ kí n tọ́ èsì yẹn, jẹ́ kí n tọ́ èsì yẹn torí heat.
Ah. Jọ kéré tó tẹ́sí tẹ́lẹ̀.
Ọmọ báyìí báyìí, mo rò pé a máa wọ́n máa pè wá wọlé ńsìn ni.
Èyí wọlé báwo? Tẹ́sí jàre, o mọ̀ pé kù mo kó sára.
Ta ni mo tún fẹ́ serve lẹ́ràn? Mo bá ti gbọ́ ọmọdé tí ni mí lára jàre, ẹ sáà yìí kò sáwọn ọmọ bí ẹ báyìí ká máa ń bá.
Ẹ má bínú, ṣe gbọ́. Ẹ má bínú. Bólú wa dé? Ibo ló wà náà? Ibi tó wà gangan ni mo fẹ́ wọn, mi fẹ́ kẹ́ anything delay. A ti bẹ̀rẹ̀ náà, kò dáná, ṣùgbọ́n ní time tí mo sọ fún yín pé kẹ́ ẹ dé. Má fi drink kẹ́ wọ́, stop, má fi drink kẹ́ wọ́. Ah.
Ọkọ ìyàwó, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin ló ń dúró dè látẹ̀kàn.
Wọn àti ọkọ tí ń pè wá.
Wọ́n ti ń pè yín.
Ìyàwó mi ńkọ́?
Ìyàwó yín wà, yín ló máa kọ́kọ́ wọlé. Even àwọn bọ̀dá Saheed gan ti dé àti àǹtí Ayọ̀ Adésànyà, yín ló ń dúró dè.
Mo làwọn sì wà?
Àwọn bọ̀dá Austin náà ti wà ń bí báyìí látẹ̀kàn.
Oya, oya, mo ń bọ̀, mo ń bọ̀.
Ó yẹ ṣe kí ó yẹ, ẹ bọ́lẹ̀, bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀.
Ṣe ti rí sí wàlẹ́, àwọn tí ń dúró wàláì tàláì, mo fọlọ́ mbẹ. See guys, let's go. Kò dáná òun.
Ìyàwó wa tuntun.
Àǹfààní kẹwàá bọ̀ sí.
Ẹ dúró, ẹsẹ̀ kọ́kọ́ bá wa ya fọ́tò wa. Wọ́n gbọ́dọ̀ mọ̀ pé mo wà ní wẹ́ẹ̀dì rẹ̀ láti jọ yìí. Mo mọ̀ bàbá tí ń lọ fún òun ẹ máa ya fọ́tò.
Ẹ kò ya fídíò, fídíò ló ń ṣe náà.
Ẹni sùúrù àwọn Gẹ̀ẹ́sì tó lè jẹ́ ká ṣe fídíò eléyìí. Ó ní máa lọ àtẹ̀sí àwọn bẹ́ẹ̀. Àtijọ́ ìta tí orí ẹ̀ kò rùn ní àtìlá.
Ọ̀dọ́ wa bàbá fi mí lẹ̀.
Ó yá, ó yá, wá ya fọ́tò, wá ya fọ́tò.
Ó yẹ ẹja àgbà, ẹja àgbà. Ẹ jọ náà. Àwọn èèyàn ń dúró náà. Ó ya mo mi ṣe mọ́, ẹ fi mí lẹ̀.